Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àwọn olè ní kankan fún aáyán ti yabo Mọ́kà ilẹ̀ àlà. Fídíò táwọn èèyàn, fídíò bí umura tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ àná ni o, ọ̀rọ̀ àná bí báyẹn ṣe ṣẹ́yọ ní Mọ́kà nu ní ara mọ́ṣáláṣí aráàmù lẹ́wọ̀n yẹn tí aáyán ṣẹ́yọ nílẹ̀ mímọ́ láàyàn ti ṣẹ́yọ. Ṣé bí ẹdún rẹ alẹ́ àṣírí ti tú, àṣírí ti tú. Sọ̀rọ̀ kéwàá náà sọ̀rọ̀ lọ́bẹ̀, Yusuf kára sọ̀rọ̀ lọ́bẹ̀, kéwàá náà ti ní káwọn èèyàn jára wọn, òun náà sọ̀rọ̀ lọ́bẹ̀ nílẹ̀ àlà. Aáyán ṣe lè ya lọ bí tán ti ń ṣiṣẹ́ àlà síbẹ̀ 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 ní ọ̀kẹ́tẹ̀ pa fún wa. So mo kàn fẹ́, mo fẹ́, mo wá láti tan ìmọ́lẹ̀ sí inú ayé sí àwọn ọmọ Yorùbá. Èmi ò ráwọn ará Saudi ìran wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ rí iná ní nígbà tí ayé àná àníyàn bí gangan. Ẹ sọ pé tánàbí bá ń lọ, àwọn ìrà rẹ̀ wọ́n mọ̀ gbósùn bàbá nàbí, wọ́n mọ̀ pé ẹ̀ kí wọ́n mọ̀ sọ, wọ́n mọ̀ sọ pé àwọn ìrà rẹ̀ wọ́n mọ̀ sọ pé kí ni kí wọ́n fi mọ́ kó ànàbí gànà sáà lálẹ́ wa sálà mi. Wọ́n láwọn ìrà alẹ̀ mọ́ sàṣàlà tún fànàbí, àwọn ìrà alẹ̀ wọ́n mọ́ sàṣàlà tún fànàbí, wọ́n yẹ sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam. Ẹjọ́ ṣé ìrà alẹ̀ ló wá disturb wàhálà nínú oṣù àwẹ̀ tó tún wá Jésù tẹ̀ ń gbàlejò nínú mọ́ṣáláṣí Arab, ààyè lásán.
Oṣù alápọ̀nlé.
Ọlọ́run o. Ṣé àyè ọmọ Yorùbá náà ti ní gbogbo táwọn sọ báyìí pé ilẹ̀ kẹ́kọ̀ọ́ ò mọ́jú bí kankan lọ? Ẹ jọ nílẹ̀ àlà, ẹ̀yin àfàsùnà ìwà ọkàn wa, ẹ wo Mọ́kà nílẹ̀ àlà tí Allah protect tẹ́tù wá ní oṣù ṣebí làtúkọ̀ ti bẹ̀rẹ̀ náà ní oṣù alápọ̀nlé, oṣù Ramadan, ó tún wá jẹ́nu òru rẹ̀ látúrù kọ́ rírì tẹ́lẹ̀ pé aláwọ̀ sí gbogbo ilẹ̀kùn àlùjẹ́ náà lẹ́la yóò wá ṣẹ́gi mọ́ gbogbo ilẹ̀kùn náà. Nígbà aláwọ̀ sí gbogbo ilẹ̀kùn àlùjẹ́ náà lẹ̀, aláwọ̀ kan sí ilẹ̀kùn lé ayé mọ́ ni. Ẹ mọ̀ kó òru oṣù àwọn òru rẹ̀ látúrù kọ́ rírì lẹ́la àti pé orí táwọn afáàtì dẹnu mọ́ látúrù kọ́ rírì ẹ̀rọ mi náà ni iná sẹ́yìn náà òfin látúrù kọ́ rírì.
Irọ́ o. Allah ṣe mistake sí lẹ́kùnlé ayán lẹ́yìn.
Ok, ó bẹ́ sí ọgbà àlùjọ náà.
Ilẹ̀kùn àlùjẹ́ náà làlá fẹ́ sí. Ó wá já sílẹ̀kùn ayán.
Sórí táwọn aláwọ̀ ṣe bájà, jẹ́ relax lórí ẹ̀rí mi. Táwọn aláwọ̀ ṣe bájà torí pé ààrẹ tí kò fa ńlẹ̀ ìfọ̀ tí mo ṣe bí àlà. Ohun tá à ń sọ nìyẹn. Ó wá ń dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tá a ti fi gbàgbọ́ sínú pé aláwo ni o, ó ní protect eléyìí, aláwo ni o, yóò protect Kùránì, aláwo ni o, yóò protect gbá, aláwo ni o, yóò protect àrò. Ṣé ẹ rí? So ṣé tó bá jẹ́ pé ilé olórìṣà kan ló wá jẹ́ ọ̀sẹ̀ tí wọ́n ṣe ọ̀sẹ̀ Ifá àbọ̀ṣe òrìṣà, irú nǹkan báyìí wá ṣẹlẹ̀, ẹjọ́ kí làwọn àáfàá Yorùbá ẹyọ kí wọ́n mọ̀ sọ wọn ní Allahu Akbar, wọ́n mọ̀ Allahu Akbar, bí wọ́n warapa Allahu Akbar, Allah táwọn ẹgbẹ́ kí ló ṣe wọ́n wọ́n kí ha abẹ́rẹ́ ni Allahu ti dójú tì wọ́n. Èrè lásán là ẹ ayé lásán là aláwọ̀ náà sí wọn, ayé lásán. Wọ́n àwọn sọ pé yá ó yẹ ẹ pọ̀fọ̀, wọ́n àwọn sọ pé ẹ̀yọ ya ẹ lo ẹ lo ifá yín, ẹ fi pọ̀fọ̀ káyọ̀ fi lọ, mọ́nà yẹ pọ̀fọ̀ káyọ̀ lọ. Ní tá à ń sọ tó ń bí wọn nú ni wọ́n kàn máa járí mọ́nú náà ni. Òòṣà tí ò ṣe é mú ni mí, ẹ kàn máa járí mọ́nú náà ni. Kó sì kẹta nìkan lè fi mí ṣe iṣẹ́ tí mo gbé dání, iṣẹ́ tí mo gbẹ́mìí mi lé ni. Kékeré bóyá iṣẹ́ pé ẹ ó yẹ lọ́dẹ lọ́dẹ kòkò mọ́ yóò àmọ́ irọ́, èmi ò lè rọ́. Mo kọjá ẹni tí ẹ wà sọ pé irọ́. Ìyẹn tá à ń sọ tó ń bí àwọn ọ̀kan lọ́mọ gbogbo wọn nú lélẹ̀. Ìyẹn tá à ń sọ tó ń bí wọn nú ni. Ṣé ìyẹn tí mo sọ yìí, ṣé mi mo lọ da ayọ̀ sí mọ́ṣáláṣí aráàmù tó ti ń ṣe kí wọ́n ṣe lọ́wọ́ náà?
Umura.
Umura. Ṣé mi mo lọ da mọ́ṣáláṣí, ṣé mi mo lọ da yẹn bẹ́ẹ̀ ni? Ṣé aláwọ̀ akọ̀sọ́bàṣe ojú ni? Àbáláwo kọyìn báyìí, ó wá ń wo ayán, ayán dẹ̀ ń disturb àwọn ọmọ ẹ̀ ní òru làyàtúrì kọ́dírì Tí wọ́n ṣe tiẹ̀ lọ́wọ́.
tí wọ́n ń ṣe tiẹ̀.
Ọmọ Yorùbá ẹja jì wọ́n brainwash wa ni. Ṣẹ́yìn ò ti pẹ́ brainwash wa ní báyìí? Ṣẹ́yìn ò ti wá rí pé brainwash wa ní báyìí? Ṣẹ́yìn ò rí pé brainwash wa? Mo yẹ pé ọ̀tá àlà, ọ̀tá àlà, aláwù lágbára, mo gbọ́. But nígbà tí wọ́n ń ṣe iṣẹ́ aláwù lọ́wọ́ nílé aláwù, Àyàn láwọn èèrà alẹ̀ tẹ́jọ́ pé tánà bíbá ń lọ yóò mọ̀ forí balẹ̀ fálẹ̀ mi, àmì ìmọ̀ yẹn lọ èèrà èrè mọ̀ kọ̀ pakọ̀ wọ́n sàlẹ̀ mọ̀ ya barabara wáyé èrè olè fádúbalẹ̀ fálà kò lè yà fálà o. Ohun tá à ń sọ nìyẹn. State kan ní Nàìjíríà ń bì, Jigawa State, close to 100 billion ni wọ́n fẹ́ fi rán ẹ̀ láàjì lọ́dún yìí. Jigawa State yẹn ló pọ̀ jù Nàìjíríà, ó wà láwọn state tó pọ̀ jù. News yẹn ti jáde, close to 100 billion ni wọ́n fẹ́ fi rán ẹ̀ Mẹ́kà ní Jigawa. Láti jẹ́ ta ti ṣe message, owó tí wọ́n fẹ́ fi rán yàn ní Mẹ́kà ní Jigawa tí ó lówó state tẹ̀bí ń pa àwọn àlìmọ́njìrì yẹn, àwọn àlìmọ́njìrì ẹ̀ pè mọ́ kẹ́ ẹ̀ pàwọ́ àwọn náà ṣẹlẹ̀ tí àwọn Fẹ́mi Adébáyọ̀ lọ́kọ́ ni tó ní Allah Allah, àwọn ẹgbẹ́ oní tíátà Allah, àwọn ọmọ kìrìkà kìrìkà Allah. Ṣé ilẹ̀ tí fẹ́ Àdùnfẹ́mi Adébáyọ̀ ó sì wẹ́ ó sì lè ní lọ yá àbí kíló lónìí sílẹ̀ tó lọ ní ìwọ náà mọ̀ wò báwọn àṣẹ aláwù rẹ ó lé ayan tì, àṣẹ aláwù láyan tì. Mo inú mi wá dùn fún tí K1 ń sọ. Ẹ bá mi pílẹ̀ K1 yẹn náà wọlé fún tí K1 ń sọ tó sọ wípé
₦4 million is enough láti make èèyàn break even. Tẹ bá mú 4 million sáàrin èèyàn mẹ́rin, wọ́n á ṣe òwò lẹ́yìn ọdún kan, wọ́n á jèrè. Bóyá kẹ́ kọ́kọ́ kí owó àjì kan mọ́lẹ̀, kẹ́ pín fún èèyàn mẹ́rin kọ́ lọ fi ṣòwò ọdún kan. Tó bá di next year, ká ṣe wá take off. Kí ni nǹkan tó máa fi ṣe kó káàkó lọ kéré wá? Bóyá ẹ láti jókòó, ẹ̀yin administrator àtẹ̀yìn àfà.
Ẹ̀yin èèyàn yìí, ẹ wá owó tí à ń kó lọ àjì yìí, ẹ jẹ́ á ṣe ẹ̀ láàrin ara wa ká fi ṣe nǹkan. Kéwà yẹn náà wọ́n gbọ́n, kẹ́sí pé wọn ò gbọ́n, ẹ̀sìn ní ò jẹ́ tó ń kálukú ó lè ronú. Wọ́n gbọ́n. Tí wọ́n bá gbọ́n sí wọn gbọ́n mẹ́sẹ̀jì ta lọ́lọ́ ni. Àwa ti sọ ìrìnàṣẹ́ rúmọlẹ̀ la wá tẹ́ gbogbo yẹn sí mọ̀ kémi ò bẹ̀rù. Mo fi ẹ̀mí mi búra, ìbẹ̀rù, mo fi ẹ̀mí mi búra. Àwọn tó jẹ́ báyẹn bá tiẹ̀ pè mí gan ọmọ ọmọ ọ̀kan lọmọ gan pè mí lánàá. Èpè oríṣiríṣi mo ṣẹ́ fún wọn tí wọ́n ti rán àbúrò ẹ̀ kan pè mí láàárọ̀, ìyẹn kọ́ mo tiẹ̀ lọ. So lọ́la ìpẹ́ wọ́n ti fẹ́ mọ bẹ̀bẹ̀ wàá wò ní gbọ́. Mo fọlọ́n tó ẹ̀mí ṣe lẹ́rìí. Gbogbo àwọn ṣẹ̀ṣẹ̀ àgbáyé ti dìde. Mi lọ́rọ̀ sọ pọ́npọ́n mẹ́yẹn. Ohun tá a bá ń sọ rèé, ohun tá à ń sọ rèé ní tipẹ́tipẹ́ ni mo ti máa sọ pé ya ẹ̀jẹ̀ á wo kínní yìí, owó tó yẹ ká máa fi jẹun, tó yẹ ká máa fi ran ara lọ́wọ́. Fẹ́mi Adébáyọ̀, owó tó kó lọ múra kò sàǹfààní kankan àdúgbò rẹ, kò sáà ní ẹ local government tó ti jáde ẹ̀bẹ̀ náà wọ́n ti wo fíìmù rẹ, wọ́n pọ̀ káàkiri Nàìjíríà tó wo fíìmù rẹ pé wọ́n owó tó kó lọ múra tẹ́kùn àlá àlá bàbí àfún wọn àfún wọn ẹ̀yà ìwọ gba 500,000 fi ṣe nǹkan báyìí, ìwọ gba. Ní tá à ń sọ nìyẹn. Ilẹ̀ kankan ò mọ́jú ilẹ̀ kankan lọ sílẹ̀ mímọ́ káwa gbọ́n jùlọ bàbá rẹ lọ ni. Ó ní kéwàá tún sọ fún yín yẹn, kéwàá tún já yín. Ìsìláàmù ní ó jẹ́ káwọn kéwàá náà lè tẹ́ ẹ mọ̀ bá ṣe brilliant tó tán fẹ́ ronú nípa Ìsìláàmù jù wọ́n pé ẹ ṣáàjì àgbà wọ́n ti parọ́ fún wa. Ẹ wo, ẹ ṣáàjì àlọ́. Ẹlòmíràn sọ pé ta lọ́mọ sọ̀rọ̀ mọ́, ó ti ní àmọ́ kírun, ṣáàjì àlọ́ mọ́sáàsì kálọ̀ kírun. Àwọn náà kùtù pé àgbọ̀n táwọn wí àti ẹ ṣáàjì àkírun. Gbogbo tó ń sọ làwọn náà mọ̀.
Àti gbọ́pọ̀ tó ló ń sọ.
Àti gbọ́pọ̀ tó ló ń sọ.
Sáàjì àmọ́ ṣe Islam lọ́mọ ṣe ń dá sí báwọn bàbá wa ṣe fi lé wa lọ́nu.
Ò ní dáàmú. Àti gbọ́pọ̀ tó ló ń sọ.
Ẹnu oníbọ̀ bàbá wa gbọ́ wípé àti kírun tẹ́lẹ̀ àkìmọ́. Etí wo ní bá ní gbọ́rú ẹ̀?
Bẹ́ẹ̀ ni, etí wo lọ́wọ́ àgbà àgbọ̀ kíkọ́ àti wá kírun tẹ́lẹ̀ báyà kí mọ́.
Nígbà mo gbàwẹ̀ last year tó wá lóde ọdún yìí tí wàá gbà mọ́, bó ní ṣe sọ.
Mo ní ṣe sọ fáwọn èèyàn.
Bó mo ṣe fẹ́ máa jẹun ní ojú wọn.
Èmi odidi Aláàjì.
Bó ní ṣe máa jẹun lójú wọn tí wọn ò ní béèrè pé kí ló ṣẹlẹ̀.
Ó ti gbà á nítorí ẹ̀yìn kan ní ah sọ pé àti kí ni orí táwọn Aláàjì mọ́ báyìí, ah, èmi odidi Aláàjì bọ́ ah tí ò tọ́ bá tí rọ́bà lọ́gùn ọdún tó yìí tó bá fẹ́ lé ah ọmọ ìyá mi kò gbà òtítọ́ ní wákàtí 2 láti lè bá tí lè bá ti lọ lójú ogun, kò gba òtítọ́ lórí wákàtí 2 láti lè gbà. Tí a ti wá sọ òtítọ́ yẹn, àwọn àpẹẹrẹ tó wọ́n tún mọ̀ yóò tún wá mọ̀ hàn, yóò tún wá mọ̀ hàn. Táyé sọ òtítọ́ yẹn, àpẹẹrẹ tó wọ́n wá mọ̀ hàn. Ní tó tún jọ bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ tó mú wá ní bóyá bí ìjẹrin ní àbíjànù, mọ́ṣáláṣí dúró báyìí, tírélà sì yà, tírélà sì jánu, kò wá rí gbogbo ilé tó wà ní àyíká forí sọ, tírélà sì lọ forí sọ mọ́ṣáláṣí gbà.
Tírélà já, ó sì lọ forí sọ mọ́ṣáláṣí gbà kétú lè yún.
Orílẹ̀ aláwo ńlẹ̀ kò mọ orílẹ̀ o. Tírélà kọjá mi lọ́yìn sọ̀sùn Òṣogbo kò yábẹ́ o.
Kábíyèsí Olódùmarè, Ọlọ́run Olódùmarè, mọ̀ dúpẹ́. Tírélà rí ṣé mọ́ tó bá jẹ́ wípé lè bàbá aláwo ni tírélà lọ kọlù, ẹ máa fà tí ó ti jáde sọ online. Ẹ̀yin ní mùsùlùmí, ẹ̀yin náà mọ̀ pààrọ̀, ẹ free mind ara yín. Orí program táwọn náà lọ wà, kò free mind ara ẹ. Ẹ kàn wò tó bá jẹ́ wípé mosque, jáde pé ilé abaláwo àbí ilé ẹ̀yọ́ ọlọ́sùn kan ní tírélà já lọ galù, ọgbọ́n tó wù yóò ní à àwọn dìdì ó ń yà Ọ̀ṣun rẹ kò wá lè dá tírélà padà, ẹ sọ́ọ̀sùn yìí ò lè délé padà. Ẹ àní ẹ wá ṣe ìsìláàmù, ẹ yé bomi mọ́ omi kọ́ lọ lọ́hùn, ẹ yé bọ́gì bọ̀pẹ́ mọ́. Àṣìṣe sọ wípé kò sẹ́ni tó pegi lọ́lọ́hun, kò sẹ́ni tó pomi lọ́lọ́hun. Ọlọ́run Olódùmarè ní gbogbo àjọ ń pè. Ẹ̀yin lẹ gbé wá, ẹ̀yin lẹ débí lẹ pè láàláwò fún wa. Ṣùgbọ́n àwa rí pé gbogbo kárátà aláwọ̀ yàtọ̀ sí tọ́lọ́run Olódùmarè, làwọn náà fi wá ń yọ kó lẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí. Tó bá sọ pé Islam is peace, Islam peace, Allah is one, Islam is peace, Allah is one. Ẹ̀rí Deborah ẹ̀sùn, Islam peace, Allah is one. Ẹ̀mẹ́lẹ̀ yìí ẹ̀pá, Islam is peace, Allah is one. Ó wà lórí ìrun, òun ka tàbátí àdá Allah ẹ tuwátúrú alimasa ẹ tàbátí àdá abilà abiwa tábà Allah ní gbogbo ọmọ Ẹ?
Ẹnu dùn sọ peace. Ẹnu dùn sọ peace.
Ẹni tó sọ peace, kàrákítà yóò sọ peace, ìwà yóò sọ peace. Ẹ wá ń fẹ́ mọ sọ aláwù di Olódùmarè fún wa. Ẹ ti ń sọ bọ́ tipátipá, èyí tá àwa já nìyẹn wípé torí tá a bá ń kọ Olódùmarè tiwa, àwọn sọ pé ah, Olódùmarè ò ká sì bẹ́ẹ̀ kan lórí yẹ́ò irọ́ tọ́wárí táwa bá já lórí òòṣà lápá fún tá a dú ewúrẹ́, àwọn orúmọlẹ̀ tiwa làwa náà pa fún, àwọn òòṣà wa lápá fún ké irọ́ àpá fọlọ́ Olódùmarè, àpá fọlọ́ Olódùmarè. Àwọn tí disciple Ọlọ́run, àwọn rúmọlẹ̀, àwọn àyànfẹ́ Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run tiwa táwa gbàgbọ́ nu wọn la pa fún. Kìí ṣe pé wọ́n jẹ́ ẹ̀yẹ́ náà làwọn náà nílò bí ó ṣe wípé wọ́n wà kankan. Ok, kí ló kàn ló pé kí náà fẹ́ gbàǹbì ẹ̀jẹ̀ tá n pa bọ̀, wọ́n wà kankan pé ah
bí kò surrender.
Wọ́n surrender ẹ̀ ní dáàmú wípé àṣewájú pé kẹ́lẹ́ bá rí pé ìwọ tó lọ avoid ewúrẹ́, tó lè avoid nǹkan, wọ́n mọ̀ wàhálà tó ṣe kó lọ mú ewúrẹ́, wọ́n mọ̀ wàhálà tó fi tọ́ ewúrẹ́ dàgbà. Káyọ̀ pé láyé àtijọ́ tí wọ́n rà, wọ́n mọ̀ wàhálà tó fi tọ́ ewúrẹ́ dàgbà. Ó wá tó ewúrẹ́ dàgbà, ó fún lóúnjẹ, fún lóúnjẹ. Ó wá sọ pé ah, mo mọ̀ gbà fún ìwọ Ifá, mo fẹ́ mo mọ̀ fi ewúrẹ́ yìí bọ̀. Wàhálà stress tó fi bọ ewúrẹ́ yẹn tó wá submit, wọ́n fẹ́ ká rí i pé o ti submit lọ́kàn lọ́kàn ní gbogbo kinní yẹn. Ṣé bí tálàwù náà sọ nígbà tó yẹ pé aláwo ní kí Ibrahim lọ mọ́ ọmọ wa, tí Ibrahim sọ pé ọmọ mi rè, aláwo sọ pé dà, mo ti rí i pé o ti surrender lọ sáfi aláwo náà fúnra ẹ̀ lọ tún wá gbòdì fún pé akópa.
Kò jẹ́ ẹ̀sùn jí ó sì wà láwàá gbò lọ.
Kò ní yóò sì wà láwàá gbò lọ. Submission yẹn la fẹ́. Ṣé báwọn àdúgbò fáwọn èèyàn throughout the world, tó káàkiri àgbáyé, afẹ́fẹ́ sí lọ ń bá wọn bẹ́ẹ̀ sáà lọ sí gbẹ́rẹ́ fún wọn ni, ah, lọ sí gbẹ́rẹ́ fún wọn náà. But submission yẹn pé wọ́n kàn ti ẹ̀ gbà fún fáyẹn, mo lè èyàn lè pè mí kàn ní forí balẹ̀ fún báńbi tó wà kókò forí balẹ̀ fún pé ifá orí mi rè, ara rẹ̀ ó sì yà ṣé aláwù ni kábíyèsí Olódùmarè. Torí kárátà Olódùmarè yàtọ̀ sí kárátà àwọn Olódùmarè tiwa. Àwọn Olódùmarè tiwa yẹn, àwọn ní ìdìbò Olódùmarè tó wà láyé táyé pé kó nípasẹ̀ àwọn èèyàn ló ṣe mọ Olódùmarè, àwọn èèyàn ló lè bọ́ Olódùmarè sọ̀rọ̀. Ìwọ ò ní láìsẹ̀tì àti bọ́ Olódùmarè sọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́ wọn ò bí ẹ dá. Ṣé wọ́n jẹ́ Olódùmarè ni? Ó kàn máa tọrọ nǹkan lọ́wọ́ wọn, ó máa tọrọ nǹkan lọ́wọ́ wọn, ó máa tájẹ̀ Olódùmarè ni. Láì sí àtẹ̀gùn tírú àwọn èèyàn ò lè lọ́dọ̀ Olódùmarè. Bẹ́ẹ̀ yìí náà ṣe ń ṣe fún Jésù nu. Ẹ ti pè Jésù lẹ́ẹ̀mẹ́wàá kẹ́ ẹ tó pé Gọ́ọ̀dù lẹ́ẹ̀kan. Ìgbàdẹ̀ wà dọ́dọ̀ tí wọ́n ń bí àwọn sọ pé àwọn eléyìí irú mọ́lẹ̀ wọn ò jámọ́ kankan. Èèyàn nífa ifá tẹ Muyideen, bàbá Muyideen, ifá tẹ ẹ̀kẹ́ ti kó dànù. Tábà kó dànù, ah, mo dúpẹ́ lọ́wọ́ Ifá o, kábíyèsí Ifá, mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Torí pé táyé pé ara àwọn àfa àbọ̀n babaláwo ni mo ti jáde ni, ọ̀rọ̀ yóò ní dùn gbọ́. Ṣùgbọ́n yín tẹ́ẹ̀mí pé àwọn orúmọlẹ̀ yẹn ní òsùn nìyẹn, ọmọ àlàjì, ọmọ àlàjá tọ́lọ́ bọ́ ká tọ́ sábà mọ́rí wa, àwọn orúmọlẹ̀ wa lọ mú, àwọn orúmọlẹ̀ wa kó sí mi nínú, wọn àwọ̀ mi jáde pé ya máa sọ ẹnu rẹ ló ti lè dùn. Mo wá sọ irú ọ̀kan ló máa lówó dàmí dúró, ẹnì kí n mọ̀ jágbára lọ́wọ́.
Rẹ́ni tó ìṣẹ̀lẹ̀ Mọ́kà ìkẹsà aláwọ̀ kọjú ìṣẹ̀lẹ̀ lélẹ̀.
Kí ni? Agbára ti kọ́kọ́ ya wọ Mọ́kà tẹ́lẹ̀, flood gbogbo ẹ̀ náà lẹ́ máa rí láàrin yẹn náà. Agbára ti kọ́kọ́ ya wọ Mọ́kà, flood gbé tó gbé wọn. Flood yẹn dẹ̀ ní kò kí ń ṣàkóso ọkọ̀ wá nìyẹn. Flood ti gbódìdí kàbá gan lọ rí tẹ́lẹ̀. Kí lẹ ṣé ìgbà gbogbo táwa sọ yìí sálà kọ́ pàkọ́ ni? Àwọn people yìí wọ́n pọ́n kínní ilé fún wa láti jẹ́ ká máa celebrate wọn ni.
Crane gan tó jábọ́ 2015.
Kí ẹ mọ̀jà bá sámú jẹ. Kí ẹ tún jábọ́ ní wọ́n ṣe àjìdánwọ́ ní kí ni ẹ jábọ́ tí wọ́n mọ prime tó ní pẹ̀lú mú ìṣá àwọn tó mẹ́sìn wá, ẹ̀yin tẹ́ mẹ́sìn wá fún wa ní Áfíríkà, ẹ̀ ní ṣe oríire. Ẹ̀yin tẹ́ mẹ́sìn wá fún wa, ẹ̀ ní ṣe oríire. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sì wá sọ lórí búkú panda fúdíò yẹn náà, ó bá yàrá Haúsá jẹ́. Wọ́n ti gé wọ́n àwọn Fúlàní, àwọn jihadist oní ẹlẹ́sìn ìwòrè, wọ́n ti gé ìwò tẹ́tìrì Haúsá. Ìgbà tó fẹ́ gbalẹ̀ Yorùbá náà lọ́rọ̀ ní àwọn orúmọlẹ̀ dìde lórí kàwá yóò dìde, torí ilẹ̀ Haúsá wọn ò lọ́ba mọ́, àwọn onísìlámù làgbà wọn. Ìtòyẹ̀ làwọn mùdírì mọ̀ríkàsí náà fi ń pàṣán wòlé fáwọn náà bí Ìlọrin kìí ṣe lẹ́yìn Yorùbá ìgbẹ́mọ̀sán wọ́n sàyíká ká mọ̀ jẹ́ Fúlàní àbí nílẹ̀ Yorùbá ó dára. Bẹ́ẹ̀ bá fẹ́ jẹ Fúlàní, ẹ lọ lu bàbá yín ní Ìlọrin. Tí ẹ ní ìṣẹ̀lẹ̀ Yorùbá, ẹ lọ máa jẹ́. Àwọn ọmọ Ìlọrin náà wọ́n ti wá lu ọpọlọ wọn débi kó lóyún ẹlòmíì ti dàrú nílùú bàbá rẹ tó ti ń sọ Yorùbá, wọ́n sì lè sọ Yorùbá, ó sì ní Allahu Akbar, Allahu Akbar. Ìgbà bàbá gbà fún yín, ẹ bá tó dé Ìbàdàn náà, ẹ bá lẹ́yìn náà sọ Yorùbá, Fúlàní ni ẹ máa yà láì. So ìmọ̀lẹ̀ tá a gbé dání ni so ìdájí tí mo gbé dání alójìn ni, kò síbi tí mi ní bó sí. Alójìn tí mo gbé dání, kò síbi tí mi ní bó sí. Mi dẹ̀ bẹ̀rù àti bó síbi yẹn kan. So ipa nìkan wá fẹ́ dúró, wá fẹ́ dúró lọ́nà mi, nǹkan wọ̀ mí kí ni aláǹ ẹ̀wú aláǹtakùn wá fẹ́ dúró, ó fẹ́ dínà mọ́ bí màlúù ṣe tóbi tó káwọn ta òwú aláǹtakùn àbóbù kíní kí màlúù wà ló wà ló dínà mọ́ màlúù sọ̀rọ̀ pé ó kéré lẹ́gẹ̀ẹ́ màlúù. Adẹ̀sẹ̀ díẹ̀ yìí níta ká mọ̀ ní pé ẹ̀sìn àdàdálẹ̀ ni, kò kan lọ́hùn, ṣùgbọ́n àwọn ni wọ́n ń protect ẹ̀ láti joy, àwọn ni wọ́n protect ẹ̀. Ẹ̀rù bẹ́ẹ̀ ni mo sọ pé bẹ́ẹ̀ báwo Fúlàní wọ́n ṣe invade gbogbo north, wọ́n ti gba Haúsá lé Haúsá mọ́ Haúsá lọ, wọ́n ti ń jẹ emir, wọ́n ti sọ di ilẹ̀ Islam ti sẹ́ńtọ̀ mẹ́sẹ̀lẹ̀ Yorùbá náà yẹn. Àwọn ni wọ́n protect ẹ̀. Àwọn náà wọ́n sọ pé ẹ Allah sọ pé Kùránì ò ní jóná, mo ti náà bọ̀ jóná. Àwọn ni wọ́n protect ẹ̀, àwọn ni wọ́n kọ́, àwọn náà sì sọ pé kò ní jóná. Wọn ò fẹ́ kẹ́, wọ́n fẹ́ kẹ́ ẹ pọ́n lé pé á ibi tátẹ̀yẹ ti bọ̀ rẹ̀ nìyẹn. Wọ́n fẹ́ kẹ́ ẹ pọ́n lé pé á ìwé yóò lè jóná. Àwọn torí pé àwọn náà protect ẹ̀, àwọn náà kọ́. Tí nǹkan bá fẹ́ tàbá Islam náà, àwọn náà wọ́n ó jà fún. Ìdí nìyí tó fi jẹ́ pé tá a bá ti ń sọ̀rọ̀ ẹ̀sìn, a bá ti ń sọ̀rọ̀ Islam, àwọn àáfà mo fẹ́ mọ defend ẹ̀, torí pé àwọn wọn protect ẹ̀sìn wọn. Aláwù kẹ́kẹ́ o, èmi ò tiẹ̀ mẹ́tún jálá o, bóyá òòṣà ni àbọ̀ kò lè jójúmọ́ rẹ̀ Olódùmarè ẹ ẹnìyẹn kò protect ẹnìyẹn kan, kò sí supreme authority yẹn kan tó bá ń protect ẹ̀sìn wọn. Àwọn ni wọ́n protect ẹ̀. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹn, gbogbo tó ń ṣẹlẹ̀ yẹn, tó bá jẹ́ yí pé ó ní supreme authority kan tó protect Mọ́kà ni, kò yẹ kí wọ́n máa ṣe, kò yẹ kí wọ́n máa ṣe umura lọ kí ayán lásán wá lé wọn.
Gbogbo olùdímọ̀ protect ẹ̀sìn rẹ̀.
Gbogbo òlu.
Kò sí pé Ọlọ́run protect ẹ̀sìn fún
Bẹ́ẹ̀ ni. Tẹ́gbẹ́ òótọ́, ẹnìkan supreme authority kan wà, Ọlọ́run kan wà tó ń protect Mọ́kà ni, kò yẹ kó jẹ́ pé lẹ́mìí mọ́ ni crane ó ti japa wọn. Ẹ méjì wọn parọ́ tàn yẹn mọ́ Yorùbá mọ́ akótó tọ́ bẹ́ẹ̀ lórí sẹ́. Kò yẹ kí wọ́n lọ ṣe àràfà kí mọ́tò kí bọ́ọ̀sì wọn máa lọ kó dé l'accident nínú nílùú mọ́gbọ́n Mọ́kà ni, kí gbogbo àwọn tó wà ní bọ́ọ̀sì ó dẹ́kun lọ sí bọ́ọ̀sì van ńlá yẹn, ó dẹ̀ kíní ńlá yẹn, ó dẹ̀ lọ, ó dẹ̀ l'accident. Kò yẹ kí flood mọ̀ ṣẹlẹ̀ Mọ́kà kẹsẹ̀ kan kẹsẹ̀ kejì, but tó ti wá program wa to the extent that wọ́n ti protect ẹ̀, wọ́n ti wá parọ́ fún wa to the extent that pé tó bá ti rí nǹkan tó bá rí nǹkan tí ò bá dáa tó bá ṣẹlẹ̀ nínú ẹ̀sìn, wọ́n sáré lé ẹnu mọ́. Wọn àmọ́ sọ pé, "Ah, Allahu Akbar, Ọlọ́run fi Allah fi ṣe pé ó fi ṣe bóyá tó tóbi yẹn ni." Tó bá rí nǹkan tó bá wá dáa, wọ́n sáré claim ẹ̀ pé, "Ah, Allah ló mẹ́lẹ̀ ìwà ẹ̀ ẹ̀wọ̀n tá làwọn ṣe." Tá ní nǹkan tí ò dáa tẹ́lá ìsọ̀ lọ́bẹ̀, wọn ní fún wọn ní fẹ́ ká ìsọ̀ lọ́bẹ̀. Táyé sí nǹkan tí ò dáa ṣẹlẹ̀ nínú ẹ̀sìn, irú kòkòrò tó ṣẹlẹ̀ ní Mọ́kà yìí, ẹ̀ kó mùsùlùmí kò ní sọ̀rọ̀ lọ́bẹ̀. Láti last week tí ọkọ̀ ti yà, tó ti já, tó ti wó mọ́ṣáláṣí, ṣé ẹbí mùsùlùmí kò sọ̀rọ̀ lọ́bẹ̀? Wọn ní sọ̀rọ̀ lọ́bẹ̀. Bòtá pé ilé òòṣà ló já ló jálù, wọn sọ̀rọ̀ lọ́bẹ̀, torí pé àwọn náà protect ẹ̀sìn yẹn. Bóńkàlùkù ṣe ń protect ẹ̀sìn ìlú ẹ̀ nìyẹn. Àwọn Saudi Arabia wọ́n protect ẹ̀sìn wọn. Gbogbo olùdókòwò àti déngbà yẹn, wọ́n pa wọn, wọ́n gbẹ̀sìn lé wọn lórí, wọ́n gbé kíní.
Nílé òní tó mọ ẹ̀sìn tó wà ní world ó lé 5,000.
Bẹ́ẹ̀ni.
Mélòó lọ́n protect?
Bẹ́ẹ̀ni, Èyí wà lọ́lọ́run ló wá sọ pé Ọlọ́run wá fẹ́ mọ protect ẹ̀ ládùúgbò ẹ̀sìn tó wà. Wọn káyọ̀ kùdù wá protect tiẹ̀, wọ́n wá protect tiẹ̀, wọ́n wá bí wọ́n ṣe gbọ́ ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ̀yọ́ ọmọ ládéládé, ẹ̀yọ́ ọmọ táìpẹ́ yẹn gidi ló bí yín. Ẹ̀ àmọ́ wùwà jàgídíjàgà. Àyà àfa yín kíní kan, ẹnì kò gbọdọ̀ tẹnu bá àfa wa. Ṣé wàá bàbá tiwa nìyẹn? Ẹ mọ̀ pé ọ̀tọ̀lẹ́pa Deborah lórí pé ó ń bí ẹ fẹ́ ó fẹ́ bú Mọ̀mọ́dù, ọ̀tọ̀lẹ́ ń tẹ́tìn tàlọ́lọ́, ọ̀tọ̀lẹ́ ń tẹ́tìn kìrìkàdé fagbá yẹn, ọ̀tọ̀lẹ́ ń tẹ́tìn lórí pé ọ̀tọ̀lẹ́ ń tẹ́tìn anaconda lórí pé ẹ sáfẹ́ protect religion yẹn. Ó wá dé sìn tàwa sọ pé gbogbo ohun tí ẹ fẹnu bàjẹ́ yẹn bẹ́ẹ̀ kọ́ lórí ẹ wá ní abọ́dẹ̀ kàníṣó. Allah tó wá ń protect Kaaba, tó ń protect ilé Allah, ẹ sọ fún un kó ètè lọ bu sẹ́yọ̀ iyọ̀ àti ògùn náà ní ó bù sí aáyán tó la yàgò Mẹ́ka, torí kó mọ̀ jẹ́ pé àwọn èèyàn ní wá múra, kó mọ̀ jẹ́ pé àwọn èèyàn ní wá jí o, sẹ́yìn pé ájì ò tí ì dé kẹ́lẹ́ wà nǹkan sí sáyẹn o.
Ájì sì ti ń bọ̀ lọ́nà.
Ájì ti ń bọ̀ lọ́nà, kẹ́lẹ́ lọ́wọ́ nǹkan sí ọ̀rọ̀ aáyán o, kó rí pé ájì ò dé o. Ọ̀rọ̀ mi ò lópin.
Kí wọ́n kó aáyán wọlé, kí wọ́n tilẹ̀kùn lé aáyán, kí wọ́n sílẹ̀kùn àlùjánnà.